Gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá, ìdààmú ayé, fìtínà, òfò ẹ̀mí, òfò dúkìá kò ní jẹ́pin yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń like iṣẹ́ wa, tẹ́ ń follow, tẹ́ ń like, tẹ́ ń comment, tẹ́ ń share, lágbára Elédùmarè, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá iṣẹ́ wa náà, tẹ́ ń like, tẹ́ ń comment, ẹ̀yin náà ò ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ọ̀dọ̀ bàbá wa Àrólé Ọ̀rúnmìlà la wà. Bàbá Àrólé Ọ̀rúnmìlà, ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà bí tán ti láǹfààní láti wọn gbọ́ wa.
Gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ọmọ Oòduà pátápátá, mo kí yín. Wàhálà yìí ò ní dé bá yín.
Àṣẹ o.
Ìdààmú ayé ò ní dé bá yín.
Àṣẹ o.
Ìdágìrì ò ní dá yín o.
Àṣẹ o.
Kòókòó jàǹjàǹ ayé kò ní dé bá yín.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o. Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù, mo máa ń bi yín pé láyé ìgbà kan àwọn bàbá wa wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ agbára lọ. Ẹ wá lè tí wọ́n bá ti lé, tí wọ́n bá gbé tilé bàbá rẹ̀ lọ ní o.
Bẹ́ẹ̀ ni.
Pé tilé bàbá tiyín sì ń bẹ digbí. Èmi náà sì rí pé nǹkan pọ̀ ńlẹ̀ bá ń bá ń tanra wa lókù.
A dúpẹ́.
Ṣùgbọ́n kinní kan ń bẹ tí ń bà mí nú jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, bí kí wọ́n ní lọ ká ọba mọ́lé, wọ́n kàn gbé ọba kóńbó bí ìgbà téèyàn he ìgbín. Àwọn ọ̀tọ̀kùlúùlú wọ́n kàn ní lọ gbé wọn, wọ́n ká wọn mọ́, wọ́n sì gbé wọn. Wọ́n ń dú ìyàwó ọba lójú ọba, wọ́n wà mú ọba, wọ́n wà ń lọ dúnàdúrà lórí ọ̀rọ̀ ọba.
Abomination.
Àwọn gómìnà wa wà ń sá kíjokíjo kí pẹ̀lú gbogbo tí wọ́n ṣe, wọ́n á kí gómìnà mi, wọ́n á ní kí ọlọ́lá mi, ẹlòmíì ọ̀fẹ́ wàlú mọ́. Bàbá, wọ́n sì ní àìkí rẹ̀ mọ́lẹ̀, wọ́n láì gbà sọ̀sọ̀ lójú. Ẹ dákun, ṣé lásán lọ́rùn pàkà sí ọ̀tá pẹ̀lú ọmọ eriwo báyìí?
Wọ́n ti tákòrò mẹ́rìnwó ti pẹ́. Ṣèbí àwa la ka nǹkan ìní wa kún. Àwọn bàbá wa gbọ́n ọ̀nà tí wọ́n fi ń gbègbè ayé tiwọn nígbà tiwọn. Báwa náà bá lè máa lò ó, kò bá rọrùn fún wa púpọ̀. Láyé àtijọ́ tí wàhálà ó bá wọ̀lú, wọn a máa yán ọ̀nà, wọn a máa yànde, wọn a máa gbé orò tó yẹ gbogbo wàhálà ìdààmú tí ó bá wọ̀lú. Wọ́n bá ti ń dẹ́sẹ̀ wọ àìlóró ìlú, wọ́n sì máa ṣubú, wọ́n máa kú dànù.
Ṣé àwọn kìnìún ò sí mọ́ ni?
Ó wà, ó wà dáadáa, ó wà dáadáa. Àìkọbi ara sí ló jẹ́ kẹ́lòmíì gbé lọ torí ìjẹ́ wàhálà àwọn ọmọ ìsìn ó ti pọ̀ jù. Owó owó là ń lé. Owó owó ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsìn ń lé ni ò jẹ́ káwọn bàbá yẹn lè gbé nǹkan kalẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ àwọn bàbá ti tèmi tọ̀, mo dúpẹ́ wípé Ọlọ́run dá mi lọ́mọ tó farabalẹ̀ tí mo sì gba nǹkan tó pọ̀ lọ́wọ́ wọn. Ní tí mo fẹ́ sọ lónìí, òun ni egbé.
Ègbé.
Egbé tí wọ́n wá fẹ́ sọ yìí, ẹ má bínú. Kì í ṣe iṣẹ́ kékeré, iṣẹ́ ńlá ni. Iṣẹ́ lọ́balọ́ba, lóyè lóyè ni àwọn ọ̀tọ̀kùlú ìlú tí wọ́n fi ń dáàbò bora wọn nígbà ayé Bẹ́ẹ̀ ni.
Láíláí.
Ṣé rí, kí lẹ bá mi wá? Ẹ bá mi ra ìsasùn tuntun.
Ìsasùn tuntun.
Ìsasùn tuntun tán pè ní ìsasùn rèé. Bọ̀ a ti lo eléyìí. Ìsasùn tuntun tán tí lò rí. Tẹ bá ti wá rà, ẹ bá ń wá lílì ààyè kan.
Líìlí ààyè. Ẹ̀yìn Abẹ́òkúta.
Ewé ọ̀wọ̀.
Ewé ọ̀wọ̀.
Odidi atare kan.
Odidi atare kan.
Àti nǹkan bí méjì kan tí mi ò fẹ́ kẹ́ni kankan béèrè lọ́wọ́ mi pé bàbá kí ni nǹkan méjì ọ̀hún. Tó bá ṣe, torí àwọn oníṣẹ́ láabi ni ò jẹ́ kí n fi iṣẹ́ ìkalẹ̀ tán yányán. Tó bá hàn kó sì ló bá pè mí, ń bọ̀ sí ń fi ránṣẹ́ sí owó.
Pẹ̀lú májẹ̀mú.
Pẹ̀lú májẹ̀mú ni o.
Tó ò ní fi ṣiṣẹ́ bí.
Tó lẹ́yìn yẹn sà, tẹ bá ti wá jó iṣẹ́ yẹn tán, gbẹ́rẹ́ mẹ́sàn-án láàrin orí báyìí ni. O lè sin fúnra ara rẹ̀, ó dùn wájú gíláàsì ó sìn, tó bá rí tí ó bọ̀ sìn. Àbọ̀ gbọ́.
Mò ń gbọ́ bàbá.
Èyí tó kù nínú ẹbu yẹn, tó bá yẹ pọ́kùnrin ló sín gbẹ́rẹ́ mẹ́sàn-án, tó bá yẹ pọ́bìnrin ni gbẹ́rẹ́ méje ni ó sìn láàrin orí. Èyí tó kù ń bẹ̀, ẹ fi ẹ máa lò, ẹ bù sọ́wọ́, ẹ máa lò fódidi ọjọ́ 9 fọ́kùnrin. Ọjọ́ 7 lobìnrin ó fi lò. Ẹ lè fomi lò, ẹ lè fi nǹkan kan lò. Nǹkan tó bá lè mú yín lo sẹ́yìn yẹn pé ọjọ́ 7, ọjọ́ 9 láìfò pẹ̀lú àṣẹ Èdùmàrè, ó ti parí. Tí wàhálà bá dé, ìdágìrì ní kíní yẹn bá sọ̀rọ̀ ló ń bá ṣiṣẹ́. Gírì. Táyà ẹ bá ti já báyìí, ó ti lọ. Kò wá ní gbé ọ lọ nú odò, kò ní gbé ọ lọ express.
Kò ní gbé lórí ọ̀pẹ.
Kò ní gbé ọ lọ kọ́gi, kò ní gbé ọ lọ kọ́ ọ̀pẹ. Inú ilé rẹ gangan ni ó gbé ọ padà wá. Inú ilé rẹ gangan ló ti bá rẹ. Ìṣèjàmbá mọ́tò ni, ìṣèjàmbá ọ̀kadà ni. Gbogbo nǹkan tí bá Àwọn ẹlẹ́gìrì wọ́n dé, bóyá onírìn àjò, ẹ wá kàn wọ́n lójijì pé yé wàhálà, kó o tó ṣe yé ìdílé o ti kó ń bẹ̀, wọ́n ti padà sílé.
Ìṣe àwọn ẹlẹ́gìrì ni.
Bó ṣe jẹ́ nìyẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè.
A ní fọjọ́ ọlọ́jọ́ lọ, wàhálà ìdààmú ò ní dé bá wa.
Àṣẹ.
Ìwọ tó bá láǹfààní láti níṣẹ́ yẹn, mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣe àṣẹ, ẹ like, ẹ follow, ẹ subscribe sí YouTube channel wa. Ẹ bàbá, ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà tí ó wọ ọ̀dọ̀ mi ní 090 3113 1248.
090 3113 1248.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sí ní tòsí, ẹ fi +234 síwájú ẹ̀.
Síwájú ẹ̀.
+2349031131248, torí kò síbi táburú ò sí o, àfi ká múra dáadáa ni. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ní 07019791712, +2347019791712. Nọ́mbà méjì tó wọ ọ̀dọ̀ Àrólé Ọ̀rúnmìlà nìyẹn sà.
Ẹ ṣé, àdúpẹ́.
Àdúpẹ́ o.